Èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé lóko, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo fi Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ látara bàbá yìí, ẹ jẹ́ ká gbìyànjú látara bàbá yìí, ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ gidi látara rẹ̀ ní àwọn nǹkan tí bàbá yẹn sọ kán tó kú, kán tó jáde láyé. Àbá kan náà fẹ́ ń gbà kan, ọ̀rọ̀ Yorùbá ni wọ́n sọ sẹ́nu kán tó jáde láyé tó fi kú. Ọmọ bọ̀tá kan táwọn yẹn ló ṣe kíní kan, ọ̀rọ̀ Yorùbá ló sọ lẹ́nu tóun náà fi kú. Àríbọyọ̀, ìjà Yorùbá ló jà tóun náà fi kú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àwọn nǹkan yìí abẹ́pẹ́ ẹ mọ̀ pé bó ṣe kó lọ nílé yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa dìde ká fọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹ tẹ́ wà nílùú Èkó, ẹ kóra yín ìjọ padà, ẹ má bára yín jà lórí oyè. Ẹ tí gba Yorùbá Nation, ẹ ti ń jà lórí oyè. Ẹ jọ̀ọ́, ẹ gbé gbogbo yẹn lẹ̀, ẹ jẹ́ ká wá bá ti máa tẹ̀síwájú, bá ti máa débi tá a lọ. Àdúrà kó wá gbà o, àní sílẹ̀ tẹ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi bàbá ìkọ̀kan. Ẹ ṣe púpọ̀.
Ẹ kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Orí Adé Adébọ́lá, aka Àlùkà, tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV.
Ọ̀rọ̀ ẹ ṣé gan.
Ọ̀gá mi wà níbí.
No. Yeah, báwo lè ṣe fílẹ̀?
Iná ọkọ̀ ni a lè sọ inú gbọ́dọ̀ máa jáde lọ́ka àwọn ẹjọ́ lọ sí.
Kò wọ́n ṣẹlẹ̀ bá ṣe tàbí ìfẹsẹ̀ kámẹ́rà ilé. Wáwo ni ṣe tàbí ṣé ẹ fẹ́?
Ẹgbẹ́ ẹgbẹ́ tí wọ́n
Àwọn fẹ́ ya fọ́tò ni.
Ẹ fún ọlẹ̀ fẹ́ ya fọ́tò ni.
Àwọn fẹ́ ya fọ́tò ni.
Ẹ máa ṣe fún wọn, ẹ máa. Báwo ni bàbá Ẹlẹ́kùn ṣe jẹ́ sí Àgbẹ̀kọ̀yà?
Yọ kó lè mọ.
Ẹ béèrè question yẹn lọ́wọ́ wọn. Ipa kó ipa Ẹ gbé wọn, ẹ fún wọn ní interview.
Ṣé wọn náà fẹ́ ya fọ́tò ni náà?
Ẹ gbà, ẹ gbà. Ó nípa tí wọ́n kó nu Àgbẹ̀kọ̀yà.
Alright. Ẹ jọ, kí lórúkọ tí yín àti kí ni ẹgbẹ́ tó wà ní báyìí?
Orúkọ tèmi ni Wọ́n lọ.
Kí wọ́n ẹ bá wọn dúró. Àgbọ̀, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni wọ́n lọ.
Ok.
Ó jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. A rí iṣẹ́ takuntakun tí kì í ṣe iṣẹ́ kékeré tí bàbá wa Ẹlẹ́kùn Mẹ́fà tí wọ́n ṣe nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Ẹlẹ́kùn Èkó tí wọ́n ṣe nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Ìdí tí ẹbí rí wa ní báyìí ní èyí nìyí. Bàbá jẹ́ èèyàn kan tó já sí pé wọ́n fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wọn. Kò sí nǹkan tí ó lè dé báyìí tí bàbá bá gbọ́, bàbá máa dìde. Wọ́n máa fi tán lè wọ́n máa ṣe, wọ́n máa fi sílẹ̀. Wọ́n máa dúró tì yín dé pé tó dẹ̀ sẹ́ẹ̀dì wípé ẹ̀ẹ́rì níbi pé èèyàn ní bàbá yìí. Ìdí nìyẹn tí a fi túyáyá àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, tí a fi túyáyá tàbí túyáyá láti wípé kí a wà níbí báyìí ní ọjọ́ ti tèmi láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn, kí Ọlọ́run kó bá wa ṣe fún ní ìsinmi fún wọn, kí ó dẹ̀ má ṣe ikú wọn ní àkúfà láàrin ẹgbẹ́ wa àti nínú ọmọ Yorùbá, láàrin ọmọ Yorùbá lápapọ̀ tó ṣe jẹ́ nìyẹn.
All right.
Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni wọ́n lọ.
Ẹ jọ̀ọ́, kí ẹ tó lọ sà, ẹ jọ̀ọ́, kí ẹ tó lọ sà, ẹ jọ̀ọ́, kí ni ní ṣókí, kí ni iṣẹ́ ìjọba ẹ̀ ṣe sílẹ̀, kí ni ipa tó kó nínú ìrìn àjò Yorùbá?
Ipa tí bàbá Ẹlẹ́kùn Èkó tí wọ́n kó nínú ìrìn àjò ọmọ Yorùbá, àkọ́kọ́, bí security bó ṣe máa fẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Bàbá kó ipa takuntakun lórí ọ̀rọ̀ security kan. Bàbá dẹ̀ kó ipa takuntakun lórí ìṣọ̀kan láàrin ọmọ Yorùbá. Báwo ni ò ṣe ní ṣe tiẹ̀ lọ́tọ̀, tèmi ò ní ṣe tèmi lọ́tọ̀, bó láti ríra wa nírì ọmọ ìyá kan náà? Torí wípé ìwọ lè jẹ́ Kristẹni kí èmi jẹ́ Mùsùlùmí, àbí kí ìwọ jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé. Ádámà àti Éfà náà ni ó ṣe gbogbo wa wá sí inú ayé. Ẹ̀sìn ló pín wa, àmọ́ bò láti fẹ́ jọjọ ríra wa nírìí pé kankan náà ni wá. Gbogbo àwọn iṣẹ́ takuntakun yẹn òun ni bàbá Ẹlẹ́kùn Èkó òun ni wọ́n kó ní orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọmọ Yorùbá, pé bò láti fẹ́ sora wa papọ̀ nílẹ̀ Nàìjíríà àti lókè òkun. Àwọn iṣẹ́ takuntakun tí bàbá tí wọ́n ṣe nìyẹn láàrin wa.
All right.
Ẹ jọ̀ọ́, kí ni àmọ̀ràn yín fún ẹbí olóògbé?
Àmọ̀ràn mi fún ẹbí olóògbé náà ni wípé bàbá ti lọ. Ẹtí bàbá ṣe òun là ń ròyìn. Ìwà tí wọ́n wù láàrin ọmọ Yorùbá òun ni àwọn náà rí bí gbogbo àwọn èèyàn ṣe túyáyá túyà láti wá sí ẹ̀yẹ kẹ́yìn fún wọn. Kí wọ́n má jẹ́ ká rí wípé bàbá lọ láàrin wa, kí àwọn náà kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, kí wọ́n jẹ́ kí á jọjọ gbé bóò ni Yorùbá ṣe délẹ̀ lérí, bóò la ṣe dé bútí ògo, bóò la ṣe ní yapa ara wa, bóò la ṣe jọjọ máa ṣe nǹkan. Kán jẹ́ kí gbogbo wa kájọ fìmọ̀ ṣọ̀kan. Ìwà dáadáa bàbá òun là ń ròyìn yìí. Torí ìdí èyí, gbogbo àwọn ẹbí bàbá, ọ̀rẹ́ ni gbogbo alábàágbé tí àwọn náà wà níkàlẹ̀ láàrin ilé ní, kí àwọn náà kí wọ́n wo ìwà rere bàbá, kí àwọn náà fi ṣe wà. Ìwà lẹ̀sìn, ìwà ó ní ẹ̀sìn. Wọ́n jẹ́ káwa náà kí àríwá wọn bí wọ́n jẹ́ nìyẹn.
Alright, lẹ́ẹ̀kan sí, ẹ bá dárúkọ yín fún àwọn tó ń wọ̀ yín nílé.
Orúkọ tèmi náà ni Wọ́lọ̀ tí mo jọ́ kan nínú ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà.
Ẹ ṣé gan.
Abẹ́ slap abẹ́.
Ẹ kọ́ ṣe tán. Lábẹ́ yẹn ti ń pọ̀ jù.
No.
Sáré snap ó bá.
Ẹkọ ìyàwó lélẹ̀ ojú kò sí máyì mẹ́wàá ìyàwó ẹ wà ní.
Àwọn mímọ bí tó lọ, owó kèrò.
Ó mọ èèyàn Ó mọ èèyàn tó dá fún
Owó kèrò, business card irọ́ ló ń fún ẹ.
Láti kó mọ́ ibi márùn-ún ní bọ́gà.
No, kò lè dá lórí owó mọ̀ náà.
Kò sanwó sí èkó sọ sálárì oṣù 3.
Account number tó fi lẹ̀ dà. Ẹ bá mi béèrè.
Ẹ ká máa lọ sí.
Tí ẹ bá kúrò nínú tó ń dẹ̀kọ̀. Ẹyẹ bá yọ ẹ̀kọ́ yìí. Tí ẹ bá kúrò nínú yóò dẹ̀kọ̀. Kòkòrò. Kòkòrò.